Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣètọ́jú ẹ̀ ọlọ́láyé ló ní tèmi pàtàkì. Ayọ̀ Ajéwọlé. Lọ́lá Ẹlẹ́dùmarè ohun tí wà lókè òní jábọ́ lọ́la jẹ́ kí n gbà ọ́. Bóyá kókó sáré àkókò. Kókó Zaria. Ó sanwó Kókó Zaria lọ́wọ́lọ́wọ́ ní kí n máa pè é. Èrò bá mi tọ́jú lónìí tèmi. Àyà jẹ́ wọlé wòlé àgbà gbọ́ngàn. Ó ní kí n máa pè sí, kí n máa pè kókó, kí n máa pè tàbá. Tàbá mi ṣe é kan, ọ̀ṣẹ́ kan dúpẹ́. Ọlọ́lá yóò máa dùn bẹ́ẹ̀.
Ẹgbẹ́ kìíní ìyẹn wá. Wọ́n pọ̀, wọ́n sanwó MC. Ìjọba Joshua, Wálé Joshua, ó sanwó MC. Ẹgbẹ́ kìíní ìyẹn wá. Ẹgbẹ́ kìíní ìyẹn wá. Bóyá MC wọ́n wà fún ẹ bàbá ṣòwò lọ́wọ́. MC wọ́n ní ta ló tẹ̀ bá fún ẹ tó ní sọ. Bàbá kúlẹ̀ wọ́n ní ta ni ogójú lé Joshua tí ó ní sọ̀rọ̀. Ó sanwó MC. Ọ̀pọ̀ wọ́n ní ròyìn tí kò ní lè lọ. Kúlẹ̀kúlẹ̀ ajá ilẹ̀ ilẹ̀ kúlẹ̀ pàpọ̀ ewé ní bàṣírí ẹ̀kọ́. Àfọ́ ṣe bí ìwọ. Yé MC tiwa aṣọ wípé olóore. Alájì olóore. Mùsùlùmí olóore. Bàbá tẹ wá kúlẹ̀ bàbá bàbá àwa wà bí. Kúlẹ̀ ọkọ̀ ní sọ́dá sọ́mọ́ tó lẹ́nu ìṣòro. Bàbá kan Morris ó sọ wà lájí MC lọ́wọ́ tó jẹ́ Muslim. Alájì wọ́n lé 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 wọ́n wá wọ́n wá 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 wọ́n rí. Ọ̀nà tó fi bá wọn wà pọ̀ láíláí wọn ò lè rí. MC mi, Muslim, MC mi, Muslim. Alájì Kúnlé Àfọ̀dù ló sọ fún ẹ lágbo. Ó ní kí n máa pe Kúnlé, Kúnlé, kí tún máa sọ fún Kókó Zaria ẹ̀gbọ́n mi. Ọmọ olúmọ fẹ́ràn sábà gbówó lẹ́nu mi. Owó bàbá méjì sábà gbówó lẹ́nu mi. Àwọn tẹ̀sí mi, ó sì ní mi. Àwọn tẹ̀sí mi, ó sì ní mi. Àwọn tẹ̀sí mi, ó sì ní mi. Ó yẹ sí omi ìgbà kan ni wọ́n sún mi wò wọ́n bọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.